Yes o, olówó dà kó wọlé, olóṣì dà kó bóde. Hòtẹ́ẹ̀lì eléyìí mi lẹ́gbẹ́ o, dìgídìgídìgídìgídì. Olówó dà kó wọlé, olóṣì dà jẹ́ jó jẹ́ sún sẹ́yìn. Yes, olówó dà kó wọlé, olóṣì dà kó bóde. Hòtẹ́ẹ̀lì eléyìí mi lẹ́gbẹ́ o, dìgídìgídìgídìgídì. Ẹ jẹ́ olówó la pè lóòtẹ́ẹ̀lì wa o. A pè àwọn olòṣì, a pè àwọn I never chop, a pa àwọn tíyà Nàìjíríà jẹ. Òun lẹ́tí kẹ́ o. Èèyàn tó jẹun kánú, àwọn tó jẹ́ nǹkan nínú ayé, àwọn tó ga nínú ayé, àwọn tí wọ́n wà ní high class. Eléyìí ò sí fáwọn olòṣì, kò sí fáwọn I never chop, kò sí fáwọn tó wojú olówó kan tó jẹun. Hòtẹ́ẹ̀lì tẹ́ ń wò yìí, àà kí lẹ tí rí? Ẹ̀ tí rí nǹkankan. Ṣé 25 million lẹ ṣe ń pariwo? Ẹ sì máa rí tó ní 50 million. Bàbá wa ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni now. Jagaban, bàbá ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni. Jagaban ṣẹ̀ṣẹ̀ dórí oyè ni. Ó yá, bàbá mi Wàsíù Àyìndé, ó yá, ẹ mú wọn débẹ̀, ẹ gbé wọn débẹ̀, ẹ jẹ́ kọ́ wọn bó ṣe ń lọ. Ó yá, ẹ kọ́kọ́ wo structure hotel yẹn lásán, kẹ wá wò ó, ṣé títà wa kù ṣẹlẹ̀ lè? Ẹ bá mi wò ó dáadáa. Ó yá, ẹ gbé wa débẹ̀. Ẹ Lady K cross leg.
Àmọ́ náà wà bọ̀dọ̀ gan.
Who's there? Ṣẹ́yẹ́. Who are you? Come. Pé Ṣẹ́yẹ́ fún mi kó wá open room yìí fún wa. Àti ní báyìí, down, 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 down. Oh yes, you are welcome. You'll be treated. You'll be given the first class treatment.
Hey!
We have beautiful machines and machines that can deal with issue.
That means you're going to host me.
Oh yes, we host you here. Even though what we run here is not per se to the general public open, we do membership only. Strictly Membership.
Membership.
We're not doing.
No, it's too big to be for.
I have various machines. I have mammogram machine. I have everything.
Do you have people that run it for you, like specialists?
I have specialists that I employ. I brought a lot of specialists from outside the country, from London.
So how expensive is your MRI?
What we do here, don't forget I said we run only private.
Right. Oh, it's Part of membership.
Membership. Membership. When you are a member.
Ah.
So we have the prices that range from 25 million to 30 million, 40 million annually. Free food, free accommodation, free treatment, free everything.
Oh.
It's strictly
Ilẹ̀.
Okay.
It is strictly members.
Membership. Members. Strictly members.
Performances and everything. That's my screen. Screen across that beam to the world. And I have my makeup studio and salon.
Máyégún, wọ́n ti máyégún fún yín nílùú Nàìjíríà o. Ayé ti gún fún yín gan gan ni.
Wọ́n ti máa yé gún fún yín ní Naija. Okay now.
Ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re. Ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú mi.
Àgbàlagbà oyè, àgbàlagbà oyè.
Olórí ọmọ ọba kílẹ̀.
Ẹ ah, Ọlọ́run fún gba lówó lágbára Ọlọ́run.
Wà bẹ́ẹ̀ ilẹ̀ ó pọ̀.
Àtìrí àtìrí Koko Zaria, àrírí àrírí àrírí.
A wà ní hòtẹ́ẹ̀ Olúwayọ̀ Fújì, Olúwayọ̀ Fújì káfàtà. Ọlọ́run á ṣe eré ayọ̀ fún gbogbo wa o. Eré ayọ̀ máa jẹ́ tiwa o. Ọlọ́run àwa kí bàbá bàbá ọ̀gá wa àtọ́ba tẹ́lẹ̀ tó dọ̀.
Ẹ̀yin èèyàn, máa bá mi ṣe ó sì níbi táwa lọ lórí fídíò yìí o. A kò fẹ́ kẹ́ wo bí gbogbo ẹ ṣe rí ni ẹ ká tó wá sọ̀rọ̀. Vanity upon vanity, àwọn ayé asán.
Kò ń ṣe ọmọdé o. Kò ń ṣe ọmọdé o.
Máa gbé yìí padà, máa gbé yìí padà.
Kò ń ṣe ọmọdé o, wọ́n ti rí ẹ. Ah, kò ń ṣe ọmọdé o. Ẹ̀hẹ́n. Àbá kò ṣe ọmọdé o. Ìwọ tínú ẹ bá dùn kò ṣe irú ẹ, àdúrà ni kò máa ṣe o, Ọlọ́run.
Yes, òun lẹ ti rí yẹn. Ẹ jẹ́ ká wà lọ sí.
Iṣẹ́ ni bàbá ṣe débẹ̀ o, Ọlọ́run. Iṣẹ́ ni bàbá ṣe débẹ̀, Ọlọ́run.
Níjọ́ kìíní àná, Koko Zaria ló kọ́kọ́ ṣí hòtẹ́ẹ̀lì. Koko Zaria òun ló ṣí hòtẹ́ẹ̀lì níjọ́ kìíní àná. Bárí wọ́n ṣe gba orí íńtánẹ́ẹ̀tì kan nìyí o. Àṣẹ tí ìrí nǹkan kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo èèyàn bọ́ síta, including èmi Lady K. Adébáwo ni ẹni tó jẹ́ igbákejì MC tó jẹ́ ọmọ onímọ́tò, báwo ló ṣe máa rí owó fi kọ́ adúrú hòtẹ́ẹ̀ tó tó yìí nígbà tí ìyà ń jẹ mẹ̀kúnnù? Now, Mayegun, ṣé ká pè ní paradise? Mayegun paradise lẹ ti rí yìí o. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ sọ nípa ilé? Ṣé bẹ́ẹ̀ ni Nàìjíríà ti wà òkè tó? Ṣé bẹ́ẹ̀ ni ayé ti rójú, ni ayé ti ráyè ní ìlú Nàìjíríà? Ṣé bẹ́ẹ̀ ni a ti wà òkè ní ìlú Nàìjíríà? Ẹ wo nǹkan tí Máyégún gbé kalẹ̀ tí ìyá dẹ̀ ń jẹ mẹ̀kúnnù. Ẹ wo nǹkan tí wọ́n fi shock yín. Bàbá wọn ò tí ì lo ọdún kan lórí oyè o. Bàbá wọn ò tí ì ṣe kí ni, wọn ò tí ì lo ọdún kan lórí oyè. Bàbá wọn Jagaban, wọn ò tí ì lo ọdún kan. Ẹ wo nǹkan tí Máyégún fà kalẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ibi tí mo wá lọ bẹ́ẹ̀, máa bá mi share fídíò yìí, ẹ máa bá mi share fídíò yìí. Èyí tó yé mi, èyí tó hàn sí èmi lèmi fẹ́ sọ nípa ẹ̀. Hòtẹ́ẹ̀ tí wọ́n kọ́ yìí, àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jíǹde ayé wọn, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé, tí wọ́n dẹ̀ rí nǹkan tó tó yìí, tí wọ́n dẹ̀ fẹ́ ná bẹ́ẹ̀, kí lẹ fẹ́ kọ́ ṣe? Ẹ̀kọ́ wo lẹ́ní kí àwọn youth tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn kí wọ́n kọ́ láti ara nǹkan tí wọ́n wò yìí? Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ lóde òsín sí pé gbogbo àwọn ọmọ òsín, gbogbo wọn ni wọ́n fẹ́ ṣe kíni, ni wọ́n fẹ́ jayé ìgbàlódé, ni wọ́n fẹ́ lo mọ́tò ìgbàlódé. Ohun táwọn àgbààgbà kan ń jẹ tí wọ́n fi ń pè wọ́n lágbà, àwọn náà fẹ́ jẹ́. 25 million per night, kí lẹ expect kó ṣẹlẹ̀ sáwọn ọmọ yahoo? Ṣe rí pé gbogbo abiyamọ lóde sí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé yìí, kọ́ lọ́mọ kìlọ̀ fọmọ ẹ̀ ni o. Ẹ gbọ́ Lady K, Lady K sọ fún yín wípé kí ọlọ́mọ kó kìlọ̀ fún ọmọ ẹ̀, kọ́ má bá padà forí ọmọ wọn gún ọṣẹ o, nítorí wọ́n fẹ́ sùn sọ́tẹ́ẹ̀lì 25 million per night.
Kí àwọn ọmọ yahoo, àwọn ritualist, kí wọ́n má bàa fá àwọn ọmọ wọn lọ́yọ̀, kọ́ má bàa fá àwọn ọmọ wọn lójú ara, nítorí pé wọ́n fẹ́ sùn sí hotel 25 million per night, nítorí wọ́n fẹ́ sùn sí hotel 5 million per night, nítorí wọ́n fẹ́ sùn sí hotel ₦10 million per night. Níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró, ṣe irú nǹkan tó kù wá kù ní orílẹ̀-èdè Nàìjíríà ni? Ṣé àwọn bí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, àwọn òyìnbó ò máa rí ni? Gbogbo nǹkan tí wọ́n advert ni wọ́n rí. Wọ́n máa gbé ìṣirò lé, wọ́n á wo iye dọ́là tó jẹ́ pé wow, $25 million per night hotel. Nàìjíríà náà láti rí tí wọ́n ti ń ra one beer, one bottle of beer ní 25, $26 billion fún olóṣèlú. Ìlú yóò dẹ̀ rojú, kò ráyè, kò sí ọ̀nà, kò sí iná, ebi ń pa àwọn èèyàn. Àwọn ọmọ ti di olóṣó tán sílùú, àwọn ọmọ ti di ritualist tán, orí èèyàn ní gígé lọ́tún lọ́sì. Ẹ̀dẹ̀ ń kọ́ hotel 25 million per night. Terrorist ò jẹ́ ká gbádùn, kidnapper ò jẹ́ ká gbádùn. Ẹ̀dẹ̀ ń kọ́ hotel 25 million per night, and you people, you did not fear God. Ẹ bẹ̀rù Ọlọ́run. Mi ò ní tẹ́ bá ní owó kẹ́ má jayé, mi ò ní tẹ́ bá ní owó kẹ́ má ṣe nǹkan tó wù yìí, ṣùgbọ́n yẹ kẹ́ rò dáadáa kẹ́ tó ṣe. Ṣé eléyìí sì inú Ọlọ́run dùn sí yín? Alhaji K1 The Ultimate, bàbá, mo mọ̀ pé ẹ ṣiṣẹ́ fi rí owó yín ni. Kò easy kéèyàn dúró, kó bẹ̀rẹ̀ sí ní kí àwọn èèyàn, kó máa kọrin fún àwọn èèyàn. Kò easy, but ó yẹ kẹ́ rò dáadáa, ó yẹ kẹ́ ro àròjinlẹ̀. Tí ẹ bá ṣiṣẹ́, tẹ làkàkà, tẹ fi tọ́jú mẹ̀kúnnù, wàláì tàláì zúmọ̀bílà wàzíláwà, ó ní oore nínú ju tẹ́ ẹ ṣe lọ. Ṣe mọ̀ pé nísìn ẹ flash hotel, gbogbo àwọn ọmọ tí wọn ò ní ẹ̀mí Ọlọ́run, tí wọn ò ní àròjinlẹ̀, tí wọn ò níṣẹ́ lápá, ó máa wọ̀ wọ́n lójú. Wọ́n fẹ́ dé Máyégún Hotel, wọ́n fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Máyégún Hotel, wọ́n fẹ́ mọ̀ nǹkan tó ń gbé ní inú ẹ̀ tí wọ́n fi gba 25 million per night nínú Máyégún Hotel. Ibo lẹ fẹ́ kí wọ́n ti rí owó yẹn? Láwọn ọmọ tí wọn ò gbọ́ ẹ̀kọ́, láwọn ọmọ tí wọn ò ní àròjinlẹ̀, ní àwọn ọmọ tí wọn ò ní ẹ̀mí Ọlọ́run nínú. What do you expect them to do? Where do you want them to get that money from? The next thing, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sáré ohun tọ́wọ́ wọn ò tó, wọ́n lọ máa fi gàngàn fà. Ẹ̀yà bíámọ́, ọmọ yóò ní ṣìṣe o. Ohun tí ọwọ́ wọn ò tó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ máa fi gàngàn fà á, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣe ritual, wọ́n á lọ máa wẹ ọṣẹ bìsàbìsà. Ọṣẹ bìsàbìsà, Portable ti parí ọ̀rọ̀. Wọ́n á lọ wẹ ọṣẹ bìsàbìsà. Torí Ọlọ́run, ibo là ń lọ? Nítorí kí leléyìí? Nígbà tí Koko Zaria kọ́ títẹ̀, ariwo ta wípé yéé, ẹ wo tẹ́ ò tí Koko Zaria kọ́ olówó kan ní kíní kan mílíọ̀nù gbà yẹn, ariwo gbayé kan. Àṣẹ tí rí kankan. Ẹyẹ èèyàn, next level, 50 million per night lẹ́ máa rí. Ẹ lọ dé ní Nàìjíríà yìí yẹn náà ni ẹ sì máa rí hotel 50 million per night tí ó dẹ̀ sí kankan tí anybody máa ṣe sí, kò sí kankan tí dáhùn anybody máa dà. Òun la ṣe sọ fún yín wípé wọ́n ti jẹ yín máyé tán nílùú Nàìjíríà, wọ́n ti jẹ yín mọ́ ayé tán ní ìlú Nàìjíríà. Owó tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ orí kó ná, òun ní ìdílé kan ṣoṣo ló fi ń ṣe ara rẹ̀gẹ̀. Owó tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ìlú kó ná. Ẹ wo ìgbà tí wọ́n pín palliative. Ah, cha cha, ọ̀rọ̀ Nàìjíríà máa ń dùn mí. Mi ò ṣayé wá, ìlú ni mo ṣì wọ̀. Ọlọ́run gbọ́, mo ṣìlú wọ̀. Ọlọ́run gbọ́. Tá a bá yẹ tó bá sọ pé òun ò ṣìlú wọ̀, èmi Lady K Ìfẹ́ Olúwa ṣe sọ fún yín wípé èmi ṣìlú wọ̀ o, mo ṣìlú Nàìjíríà wọ̀. Mi ìṣayé wá, mi ìṣìyáyọ̀, mi ìṣì bàbá yọ̀, ṣùgbọ́n mo ṣì ìlú Nàìjíríà wọ̀. Ẹ wo palliative, a whole community, wọ́n fún wọn ní half bag of rice, half bag of rice, a whole community. How much is bag of rice? Bag of rice we are talking about is 50,000 naira. That half bag of rice is 25,000. Wọ́n ní kí thousands of people kí wọ́n pè.
Máyégún dẹ̀ kọ́ hotel 25 million per night. Àwọn ẹlòmíì kọ́ 5 million per night. Tí Koko Zaria bíi 10 million per night ní tẹ́mísì ṣe ń bọ̀ kílẹ̀ tí rí ẹ̀ tí rí kankan tí Ṣèyí Tinubu gan máa ṣe kí ni ó máa lẹ́tìkẹ́, ó máa bad badness gbogbo wọn pátápátá. Next level, 50 million hotel, òun ni next level tẹ́ ẹ̀ lọ ní Nàìjíríà. If care is not taken, ẹ ṣe máa gba hotel 100 million gan ní Nàìjíríà yẹn, níbi tó máa finish ayé yìí dé, tó máa finish yìí tán pátápátá. Wọn bẹ́ẹ̀ náà kẹ́yìn tẹ́ ẹnìkẹ́ni, nítorí tẹ́ bá ní, ó máa affect wọn. That is why tí wọ́n ṣe lè support Yorùbá Nation. Ṣé iṣẹ́ orin ní King Wasiu Ayinde ni wọ́n fi kọ́ hotel 50 million? Àti ẹ̀gbọ́n pé wọ́n ti wà lẹ́nu ẹ̀ láti gbàtà láti bẹ̀rẹ̀ láti kí ló máa ti pè látọdún gbọ́ngàn ni wọ́n ti wà lẹ́nu ẹ̀. But all the same, ẹ mọye property tí bàbá yìí nìyí. Ṣé iṣẹ́ orin náà ni àbí owó lóṣèlú, owó tó yẹ kí gbogbo ìlú fi ṣe fàájì? Bàbá wa Jagaban, wọ́n ti pump owó sí bàbá lápò. Bàbá ya lọ fi kọ́ hòtẹ́ẹ̀lì tó gbàsíkì tó mú yes. Ẹ mọ̀ pátìgbà táláyé ti dáyé, òun ni Wàsíù Àyìndé ti jẹ́wọ́ olóṣèlú. Wọ́n jẹ tọbásanjọ́ ẹ fún bàbá àláyé, ẹ jẹ́ kí bàbá ó sọjọ́. Gbàtọ́ jẹ tọbásanjọ́ tó, wọ́n tún yíwọ́ wọn sí BRT, wọ́n tún kúrò lọ́dọ̀ Ọbásanjọ́. Wọ́n làwọn alákọ̀ọ́rí kí bàbá ó sọjọ́ o, bàbá ò sọjọ́ o, ẹ jẹ́ ká bẹ lọ́wọ́ o kó bá wa mú bàbá lọ ká lè rojú ṣayé. Wọ́n tún jẹ ti Buhari, wọ́n jẹ ti Yar'Adua, wọ́n tún jẹ ti Tinubu. Next president tó tún máa jẹ báyìí, ẹ tí ì rí kankan nílùú Nàìjíríà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bàbá Wàsíù, ẹ jayé orí yín lọ jàre, ẹ jayé lọ. Ẹni tó gọ́ ò lè gbọ́ mọ́, ẹ kì í ṣèpè. Ẹ̀yin tẹ̀dẹ̀ ti gbọ́, Ọlọ́run á jẹ́ kẹ́ ṣì máa rí jẹ. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi ní ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ jí, ẹ wake up. Èyí tó bá títí yín jẹ́ tẹ́ ó ti tó. The reason why tí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ kẹ́ gba orílẹ̀-èdè Yorùbá, òun lẹ́tí rì. Wọ́n ti mọ̀ pé tẹ́ bá gba Yorùbá Nation, gbogbo ìjẹkújẹ òṣì yìí, wọn ò ní rí jẹ. Wọn ò ní rí hotel 10,000 per night kọ́, 10,000 wọn ò ní rí. Hotel tó máa wọ́n jù nílẹ̀ káàárọ̀ òjìrè, 5,000 per night ni. Àdá 5,000 gan, ó máa rí àkàtòrí ṣẹ́rí. Ẹ̀yẹ yọ̀, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gba Yorùbá Nation, ká gba ẹ̀tọ́ wa lọ́wọ́ gbogbo àwọn jẹgúdújẹrá yìí. Àìmọye ẹni tó jẹ́ pé gbà tílẹ̀ Yorùbá Nation bá dé, hotel wọn yìí, school la máa fi ṣe fáwọn ọmọ aláìní. Ẹ gbà bẹ́ẹ̀, school ló máa dà, school. Ẹ ní hospital, ẹ níléèwé gidi, ìyà ń jẹ àwọn èèyàn, àwọn èèyàn sunkún left, right. Ẹ̀yin kọ́ hotel 100 million, 25 million per night. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò tí mo fẹ́ fi hàn yìí pẹ̀lú nǹkan tí K1 The Ultimate tí wọ́n gbé kalẹ̀ yìí. Ẹ bá mi wo school yìí. Ẹ àwọn bàbá mo wá fún yín lẹ́sẹẹsẹ. Iṣẹ́ tí Lady K Ìfẹ́ Olúwa ṣògbà nìyẹn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe wò ó, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ àbúrò ní ṣẹlẹ̀ sí yín, ẹ bá mi máa ṣe kiri, ẹ bá mi máa ṣí ẹ ṣí ẹ bá mi pín wọn ìgboro ayé. Ẹ jẹ́ kó mọ̀ bó ṣe ń lọ. Ṣẹ́rẹ́lẹ̀, in fact, ó lẹ́tíkẹ́ kẹ́ wo ibi tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti gba lecture. Àwọn ọmọléèwé, àwọn tí wọ́n pè ní leaders of tomorrow, àwọn tí wọ́n pè ní kíní kan of tomorrow, kẹ́ wo ibi tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti gba lecture. Tó bá jẹ́ wípé eléyìí bójú mu, wow, tó bá jẹ́ wípé ó dà bẹ́ẹ̀, mo ń bọ̀. Yes, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò tí mo tún fẹ́ fi hàn yìí. Ó yá.
I think we have a Catholic here. We have given us detail of how it's celebrated these days. In a nutshell, what I want you to Today is that I'm Mrs.
Hello, madam. You are Mrs. What?
Nwori.
Mrs.
Nwori.
Which subject are you taking?
I'm taking Christian Religious Studies.
Why your students are still sitting on the ground like this?
That is the condition we are facing here because of shortage of.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, iléèwé àwọn ọmọ tí wọ́n pè ní leaders of tomorrow, àwọn ọmọ tí wọ́n pè ní leaders of tomorrow, Àwọn lẹ́wọ̀ yẹn nínú uncompleted building. Àwọn lẹ́ṣẹ̀ kiri, àwọn lẹ́rí nínú uncompleted building. K1 The Ultimate dẹ́kọ̀ hotel 25 million per night. Ẹ bá mi bí Alhaji Wasiu Ayinde pé kí ni wọ́n contribute sí community? Kí ni contribution wọn sí orílẹ̀-èdè Nàìjíríà? Contribution wọn ni pé kí wọ́n máa kọ́ àwọn hòtẹ́ẹ̀lì ńláńlá, kó máa fi entice àwọn ọmọ tí ò ní, àwọn ọmọ tí wọ́n fẹ́ kánjú jayé, àwọn olówó ẹ̀jẹ̀ tí wọ́n fẹ́ sùn 25 million per night. Àbí ṣé ẹrù bí owó kékeré ní 25 million per night ni? Àbí irú àwọn ọmọ kéékèèké wọ̀nyẹn, what do you expect them to do? Wọ́n á lọ fún ritual, wọ́n á lọ wé ọṣẹ bìzàbìzà nítorí wọ́n fẹ́ sùn hotel 25 million per night. Ṣé contribution Alhaji Wasiu Ayinde sí community, ṣé òun nìyẹn? Ìbéèrè ni tí ò fàjà, ìbéèrè tí kò ṣe kíni, tí kò fa ìjà. Ẹ wò nǹkan tá à ń fèsì ní Nàìjíríà. Ẹ wo ibi tí àwọn ọmọ ti ń study. Ẹ wo iléèwé àwọn ọmọ bó ṣe rí. Ẹ wo iléèwé àwọn ọmọ bó ṣe rí. Ibẹ̀ dẹ̀ ni wọ́n ti ń kọ́ hotel 25 million per night, tínú wọn dẹ̀ dùn, tí wọ́n lè come outside, kí wọ́n yan fada, kí wọ́n fi wọ́n pé, "Yes, welcome to Mayegun Hotel" ní Nàìjíríà. Ṣe rí pé wọ́n lè ever support Yorùbá Nation? Tí Yorùbá Nation bá dé, wọ́n lè jayé káyé báyìí, wọn ò lè gbérù nǹkan báyìí ṣe kíyà dẹ̀ máa jẹ̀yìn mẹ̀kúnnù. Gbogbo olówó pátápátá tó bá ti jẹ́ ọmọ Yorùbá ló gbọ́dọ̀ máa contribute sí ìlọsíwájú àwọn ará ìlú. Bí wọ́n ṣe ń ṣe nílùú òyìnbó nìyẹn. Èmi Lady K tí mo bá yín sọ̀rọ̀, ó ní ohun tí mo gbọ́dọ̀ máa contribute ní orílẹ̀-èdè tí mo wà yìí fún àwọn èèyàn. Bá ṣe máa ṣe nìyẹn. Òun ló fi jẹ́ pé gbogbo àwọn tó wà ní diaspora kọ́ ló túbọ̀ bá mi dẹ̀bi gbogbo wọn sí, kọ́ ló wà pẹ̀lú gbogbo àwọn tó wà ní diaspora, kọ́ bá gbé okùn wọn wálé ni wọ́n ṣe ń jà fitafita wípé ká gba orílẹ̀-èdè Yorùbá Nation, because gbogbo wọn ti mọ̀ wípé tí orílẹ̀-èdè Yorùbá Nation bá dúró, ìrọ̀rùn máa dé bá gbogbo aráàlú, àtolówó àti mẹ̀kúnnù. A máa gbègbè ayé àlàáfíà, a máa sùn, ọkàn á balẹ̀, á lè jẹun tó wù wá, because wọ́n máa make sure wípé wọ́n donate fún community. Kí ni Alhaji Wasiu donate fún community? Kí ni Saheed Òṣùpá donate fún community? Kí ni Pasuma donate fún community? Kí ni Taye Currency donate fún community? Kí ni Alao Malaika donate fún community? Kí ni gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àtàwọn olórí Christian, kí ni gbogbo wọn donate fún community? Kí ni wọ́n fi ran ìjọba orílẹ̀-èdè lọ́wọ́ láti lè fi jẹ́ káràlú kó wà òkè? Nothing. F9 parallel ní gbogbo ẹ̀, kò sí kankan. Títí dórí àwọn òṣèré, kí ni contribution wọn to the community ju wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n release film, kẹ́dẹ̀ẹ́rà, kẹ́ wò, kẹ́ bá wọn gbádùn ẹ̀, kẹ́rẹ́ yìí kéékèèké yìí tẹ̀mọ̀ kankan. That is why I don't watch Nigeria movie anymore. Mi ì tẹ́ wo fíìmù. Àsìkò tí màá fi wo fíìmù yẹn, màá jókòó ti fóònù, màá máa ṣe program mi. This program that I'm doing, I'm donating, I'm contributing to the community. Yes, mi ò lè ṣe program in a week, I know how much I give out. People will call me, mo dẹ̀ mọ̀ pé they are in need of it. Program tí mo ń ṣe, ó ṣe ò ṣe, mo ṣe rí àwọn èèyàn sọ pé, "Lady K, gba ₦1, Lady K, gba ₦2." They are giving me and I'm giving it out to the people that need it most. Èmi náà tún fún àwọn èèyàn, because àwọn tó jẹ́ ọmọ àlẹ́lẹ̀ Yorùbá lè sọ pé dáa, kí ni wọ́n náà contribute fún Nigeria? I'm contributing a lot. If I have, I will do more than this. I'm ready to do more than nǹkan tí mo ṣe for now. That is why I always shout, ask people for help so that I can help àwọn tí wọn ò ní àǹfààní láti súnmọ́ àwọn tí wọ́n lè ṣàánú fún wọn. That is why tí mo pariwo gbogbo gbà yí pé anybody tó bá máa fẹ́ mi á jẹ́ tó lówó, so that màá lè ní charity home láti lè máa help àwọn èèyàn tí ò sí. Tó ìmọ̀ mọ̀ pé some people will ask me in comment section, I know that, but what are you also contributing to the community? I'm contributing a lot. For me to sit down and be shouting pé ọ̀pá ayé báyìí ní kẹgbà, ọ̀nà ìyèrè, ọ̀nà ìparun lẹ́lẹ̀, Nàìjíríà máa payé wọn ni, Yorùbá Nation ọ̀nà ìyẹn ni. I'm also contributing to the community. Gbogbo àwọn olówó wẹ̀, what are they contributing? Nothing. Ju wípé kí wọ́n máa gbé nǹkan tó máa entice àwọn èèyàn, àwọn ọmọ ọlọ́mọ Wọ́n wá máa sá kíjokíjo. I want to belong, I want to mingle, I want to use this. Ṣé ayé nìyẹn? Ẹ wo bí ta bára wa ní ìlú Nàìjíríà. Ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire, next level hotel, 50 million. K1 The Ultimate akọ bí K1 ò bá kọ, Ṣèyí Tinubu akọ. Ẹ tí mọ̀ kọ̀ọ̀kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí lẹ tí rí? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ́ni. Èmi ò go against oríire èèyàn, but àtijọ́ tí ẹ ti polongo nǹkan rere ta tí rí gbogbo nǹkan gidi tẹ́ ẹ gbé ṣe nínú ayé, àti rí èyí tẹ́ fi help àwọn aláìní, àti rí tẹ́ fi help àwọn mẹ̀kúnnù. Tó bá jẹ́ pé ṣe lẹ sọ wípé ẹ kọ́ iléèwé o fún àwọn mẹ̀kúnnù o, ẹ yọ̀ǹda sábẹ́ ìjọba ni, people will praise you, sir. Tó bá jẹ́ pé ṣe lẹ sọ wípé ẹ kọ́ hospital, ẹ lè sọ wípé ẹ mọ̀ wípé ìyà hospital jẹ wá ní ìlú Nàìjíríà, sir. Tó bá jẹ́ pé ṣe lẹ kọ́ hospital, people will praise you, they will pray for you, they will love you more, they will love you more. But eléyìí, kò sí ìrànlọ́wọ́ kankan tó ṣe fún mẹ̀kúnnù. Ṣé mẹ̀kúnnù ló fẹ́ wá sùn 25 million per night? Ṣé ẹni tó kú torí 20,000 lẹ́ẹ̀ma ní kó wá sùn hotel 1 million per night? 25 million per night, 25 million, not 1 million, not 2 million, not 5 million. Ah, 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 25, 25. Máyégún, Máyégún, ẹ gbọ́yé tẹ́ pé ní 25. Oh, tó ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wálé láti Nàìjíríà, láti òkè òkun wá sílùú Nàìjíríà, tí ẹ bá need accommodation, ṣe bí o ti mọ̀, tí kì í ṣe 25 million, kódà kì í ṣe 50,000 per night gan. Bẹ́ẹ̀ ni, ṣe bí o ti mọ ẹlẹ́wà ṣàpọ̀, nice department apartment, nice apartment lélẹ̀. Gbogbo nǹkan tẹ́ nílò ló wà bẹ́ẹ̀. Standby generator wà bẹ́ẹ̀, gbogbo nǹkan wà bẹ́ẹ̀, microwaves, everything. Ẹ lè dáná síbẹ̀. Just 30 minutes drive sí airport, sí Murtala Muhammed International Airport, just 30 minutes drive. Ẹ pè mí kí n fún yín ní phone number ẹni tó níbẹ̀ náà. Abroad ló wà, wọ́n ẹ̀fà yé nìyàn lára ẹ. Ilé ni wọ́n kàn ṣe, wọ́n ṣe wà òkè. So for lodging, èyí tẹ́ bá fẹ́ dé láti abroad, tẹ́ fẹ́ lọ sí Nàìjíríà, ẹ pè mí kí n connect yín mọ́ ẹni tó níbẹ̀. Ẹ agent wà ní Nàìjíríà, ẹ lè rán yàn lọ síbẹ̀, kọ́ lọ bá yín wo bẹ̀, kọ́ bá yín ṣe fídíò ẹ̀. Ibi tẹ́ bá like ni, is a very safety place. Kì í ṣe ibi táwọn kidnapper máa ti kidnap yín, kì í dẹ̀ ṣe ibi tó máa ti gbé nǹkan sábẹ́ bẹ́ẹ̀dì fún yín. Is a very good place. Tó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má tún wá gbàgbé, ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra àwọn product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra manpower, ti diabetes, ti fibroid, ti high blood pressure, ti jẹ̀díjẹ̀dí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtara ríro, àtẹ̀yin tẹ́ bá fẹ́ lose weight, ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal, kí wọ́n ta àwọn product wọn fún yín, kẹ́ fi ṣe kéde, kẹ́ fi túbọ̀ di yín ṣe. Gbogbo product wọn kàn fáwọn jẹ́bi náà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ̀ ní gbúrò ẹ̀ mọ́. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, kò sí bó ṣe lè ti pẹ́ tó lára yín, ó máa ṣe kéde, ó máa disappear, ẹ̀ tún gbúrò ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè, ó ti yé yín, tẹ́ lè gbà sí fóbìnrin dáadáa, ẹ pè mí kí fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal, kí wọ́n ta àgúnmu àtàgbo jẹ̀dí fún yín. Ẹ máa lè náka wẹ̀wẹ̀. Yes, wọ́n á mọ̀ pé yes, ọkùnrin làdá, kì í ṣe àfẹnujẹ́, ó confirm gidi. Ẹ pè mí kí fún yín fóònù nọ́mbà. Bákan náà dẹ̀ tún wá ní gbogbo ẹ̀yin tí ẹ bá tún wá ní di àgúnmu fún ara ríro, nǹkan ọkọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà, ẹ pè mí kí fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tí ẹ bá tún wá jẹ́ wípé ẹ̀yìn ríro, ẹ lè jókòó 2 hours, 3 hours, 4 hours, ẹ lè jókòó látàárọ̀ dalẹ́, ẹ pè mí. Àbí ẹ dúró, ẹ̀yìn wá kọ yín, àtẹ́lẹsẹ̀ kọ yín, gbogbo ara ń de yín, ẹ pè mí kí fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn àgúnmu àti àgbo wọn yẹn, natural herbal ni, kì í ṣe chemical. Àgbo ni, èyí tẹ́ máa soak sórí ọtí àbómi, èyí tó jẹ́ pé ẹ̀kọ́ máa bù sọ́wọ́, ẹ máa fomi dà jẹ. Àgúnmu tó ti ground bí powder, ó wà ní iléeṣẹ́ wọn. Bákan náà wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí colour yín kó máa look fine, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí colour yín kó jáde síta dáadáa, ẹ̀yin tẹ́ fẹ́ kí skin yín kó tutù bí tọmọ òkókó, ẹ̀yin tẹ́ fẹ́ kí pupa yín kó yọ dáadáa, tẹ́ fẹ́ pupa dáadáa, ẹ̀yin tó dẹ̀ yẹ pé ṣe lẹ́kọ̀ọ́ fẹ́ máa maintain colour yín, ẹ pè mí kí n fún yín phone number Danari Skin Care. Ọ̀gá ni wọ́n níbi ká tún Ẹwà ṣe, níbi ká pe ẹwà èèyàn síta. Iléeṣẹ́ Danaris Skin Care, ó mú yes gidi. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé due to the weather, weather yẹn ti affect skin yín, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ Danaris Skin Care. Ọ̀gá ni wọ́n níbi ká tún ẹ̀rà ṣe, ẹwà ṣe. Phone number tẹ́ máa pè mí sí òun lẹ́ wò lójú screen yìí. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o, ó dàbọ̀.